Mi, ẹ wò ó, ó tún ti zẹ̀ ẹ ò pé wọ́n rẹ́rìn. Bẹ́ẹ̀ ni mo ti sọ fún wa pé anything tó bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ Mohbad, ẹ̀ àmọ́ ṣe kí ni a máa mú wá fún wa back to back ni. Ṣé àwọn pé mo ṣe fídíò kan lánàá tí mo sọ pé àwọn ọlọ́pàá wípé wọ́n invite Wùnmí pé lẹ́nìí o, wípé ó gbọ́dọ̀ fojú kan ilé ẹjọ́ láti jẹ́ kí àwọn ọlọ́pàá ṣe kí ni kan interrogate ẹ̀ bẹ́yẹn lè bó ṣe máa ń sọ. Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ẹ ní believe pé ẹ má jẹ́ ń bẹ fún wa nǹkan tó ṣẹlẹ̀ ẹ lẹ́nìí lásán. It's like pé bóyá Wùnmí ti ṣe kí ni, ó ti gbèrọ o, ó ti yá ńlẹ̀. Ẹ mo fẹ́ kẹ́ wá lọ gbọ́. Ṣe wá rí 3 minutes 3 seconds video yẹn? In fact, wọ́n ní ẹnìkan wà ń bẹ̀, wọn ò dárúkọ onítọ̀hún. Wọ́n ní ẹni yẹn ó ṣe kí ni, ó jẹ́ nìkan tó wà top top top, tó ní upper hand. Ẹ wò ó lágbára. Ẹ wá lọ gbọ́ bí Yomi Fabiyi bó ṣe ṣàlàyé ẹ̀. Ẹ wá lọ gbọ́.
Ẹ fún wa ní full one. Àṣebí lọ́ọ́ ní èmi kọ́ mo kúkú ṣe fídíò. Ohun tó wà important jù, which is very important, is number one, the phone that was used to message me, according to what I was told in command, belongs to Adura. The TikTok handle that was used to shut me up belongs to Adura Aloba. The content of the video is owned by Adura Aloba. And then the only thing they can tell me is, but at the end of the day, Adura owns all those things. But the person that sent it to you is Damola. I am not believing you. Ìyẹn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀. Àìmá believe mi la fi débi ta dé. Àìmá believe mi, Damola is facing five count charges. Ó sì máa wá ṣe kí ni? Ẹ bá gbàgbé pé òun náà ṣì ń bọ̀ lọ́dọ̀ tiwa o. N bá fún yín ní notice. Èmi mọ case tó wà lẹ̀. Ìkànnú ẹ̀ lè máa fọwọ́ mú àpẹ́ láyé ojú òní ríbi. It's either you all run and you run, ẹ wọnú gbẹ lọ. Ayé òní gbúrò yín mọ́. Ẹ ní rí, ẹ ní wà níbi táwọn yẹn wà. Ọ́ kẹ bọ́ta kẹ wá fèsì bá mùgàrí yín jẹ́jẹ́. Bọ̀ pé mi ẹ máa lé mi lórí case, the truth will not be established. Mo fọlọ́ màá búra, ẹ ṣe exercise ni. Kókó èmi nìkan màá bá protest. Èmi nìkan tó tí bá bẹ̀rẹ̀ protest ní zone 2 yẹn, ẹ rí ẹ kò tẹ̀lé dé gbogbo yẹn. Ṣùgbọ́n tí o bá ti yọjú lọ́la, Wùnmí, Ọlọ́wọ́ fún ọmọ ẹ lálàáfíà. Case tó wà nílẹ̀ is important. Mo mọ̀ pé máa sá weekend, ṣùgbọ́n tó o bá ti yọjú lọ́la, Saturday or Sunday, tí mi bá ti ṣe fídíò ní Ìdíròkò border, Kútọ́nù border, ẹ wo bóyá jìnnà síra wọn tó. Tí mi bá ti lọ ṣe fídíò bẹ́ẹ̀ kó wọn gbọ́dọ̀ jẹ́ o kọjá, ó lè sá lọ before then o. Ṣùgbọ́n tọ́lọ́ bá tún máa bẹ́ẹ̀ ṣe, àwọn tí Kútọ́nù wọn náà àti Ìdíròkò àti airport wọ́n máa mọ̀. Wọ́n láwọn kan ti lọ Tanzania, mi mọ́jọ́ tó lọ, tí ó àfi tó bá kó wà lára wọn tó ti yára nù. Ṣùgbọ́n tó bá sí lára wọn, ó máa honour AIG, Assistant Inspector General of Police of the Federal Republic of Nigeria, will never send you invitation pertaining to homicide kò wá lóò yá dànù àbó òní honour. Ẹni tó bá ń tàn ẹ́ pé you have the power, mi ìfẹ́ mi tó wà lẹ́yìn ẹ. Ẹ má jẹ́ káwọn lè máa tàn yín pé wọ́n ní tó bá ní power kọ́kọ́ ni ó yẹ kó ti ṣe the same thing pẹ̀lú àdúrà náà. Ṣèbí lọ́ọ̀yà kan náà ló jọ ń jáde fáwọn ọ̀n bóbó yín. Ẹ jẹ́ èmi lè máa tàn ní tí mò ń fèsì fúnra mi. Ṣèbí mi wà bẹ́ẹ̀, mo dúró. Wọ́n expect gbogbo yín kẹjọ ya wá kẹwàá fèsì mímẹ̀ yẹn, kẹwàá mọ̀ nǹkan tó ń pè fíìmù. Ẹ mọ̀ tó ń pè ní when you are chasing the truth and you are standing by what is right. Gbogbo yín torí ẹ wò pé ẹ rí actor, ẹ rí seriousness, ẹ tí mọ mẹmẹmẹmẹmẹ. Wọ́n ní kẹ́ ṣe tó, ẹlẹ́ẹ̀ni ṣe tó, ẹ sì máa ṣe tó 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 tó. Mo like pé o wo ọmọ ọgbọ́n àwọn tó já ẹ sí pé Wùnmí gbọ́ gbogbo nǹkan táwọn Yomi yẹn ń jù jáde. Má ṣeré o, má ṣeré o. Thursday, Friday wọ́n ń lọ wọ́n answer. Tó bá answer invitation ọlọ́pàá ní Thursday, Friday, tó dẹ̀ mọ̀ pé ó lẹ́bọ̀ lẹ́rù, ó fẹ́ ṣe weekend ní police cell o, because Saturday, Sunday ọ̀n kà mọ́ o, kò sínú working days o. Ó fún mi ní 2 days free enjoyment, agbádùn ààrẹ. So I understand bó ṣe ń lọ. O fẹ́ fún mi ní 2 days extra pé kò tí ẹ̀ kàn fi kájọba wà ń bẹ̀ ká máa ó yẹ kí n mọ bó ṣe ń lọ, because eléyìí tajọ kò sí, òótọ́ máa jáde o, òótọ́ máa jáde. Ẹni tó bá fẹ́ gbọ́ kó máa gbọ́. The third person that was in the video tí wọ́n gé 3 seconds ẹ̀ fún mi, whether video yẹn 3 years ago, whether video ìjọ tó pa Mohbad, Whether ẹjọ́ fídíò ìjọ́ tó pa Mohbad, èmi ṣàmọ̀ pé fídíò tí wọ́n fi tan èmi sóko, that video, they remove the 3 seconds. The third person with Mohbad and Wunmi, Wunmi, you know the third person. Mi ì tí fẹ́ dárúkọ onítọ̀hún. That third person was not listed. Kò sẹ́ni tó dárúkọ ẹni gbogbo yín rárá láti yọ tẹ̀tí sọ̀rọ̀ case. None of you. You lie to the police. All of you tẹ́jọ́ wa lé mi mọ̀ bóyá court lẹ́jọ́ ṣe o, bóyá rival court ní ẹ̀yin lẹ́jọ́ mú iṣẹ́ Mohbad lẹ́ o. I don't know what you guys are doing. All I know is that the person that bóyá executioner ni mi mọ̀. I don't know what you guys are doing. Tèmi ni pé ẹni tí ó pa Mohbad pẹ̀lú ẹni tí wọ́n jọ èèyàn in conjunction lè fi ṣe. That particular individual, Wunmi, má sáré jù, ẹnì kẹta yẹn ó mọ̀. That person has a military experience. Ọ̀rẹ́ Mohbad ní tẹ́lẹ̀. Bó ṣe dénú lé yẹn, ó máa wá sọ o. Mo dẹ̀ sọ, èmi máa dé border yẹn o, Ìdíròkọ àti Kútọ́nù, ẹ máa rí fíìmù ńbẹ̀. Tó bá ti tó bá kọjá bẹ̀, wàhálà máa ṣẹlẹ̀ Nàìjíríà yìí. So kókó of the matter is, at the end of the day, gbogbo èyí tẹ́ wà nílé ẹjọ́ yẹn, you all know I'm saying the truth, including you, Wunmi. That individual, his name never reflected at all. Ẹ wá ń dúnkòkò mọ́ gbogbo àwọn tó yẹ kó sọ̀rọ̀. You are threatening those that were meant to talk. Àṣẹ ẹ̀yin ẹ̀ nìyẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ pààyàn kiri nìyẹn. And you claim you love this person. Wọ́n máa láti sọ ẹja abẹ́ ẹja, gbogbo ojú kan wú ni wọ́n kàn fún ẹ. Ok, gbogbo fíìmù yẹn á mọ̀ náà. You now, people, you all will now ẹ máa realize eventually apá ibi tí Wùnmí yẹn ti sòótọ́. Let me tell you, ibi tó ti sọ pé they kill the nigger, ṣebí you guys have killed the nigger, come and take your trophy. She is speaking to the real people that came to buy Mohbad. Ẹ kọ́lẹ̀ bí mo ṣe sọ fún yín yẹn. Èmi tí bá sọ̀rọ̀ dé stage kan, kò sọ̀rọ̀. She is saying exactly the truth, but at the end of the day, o fẹ́ o kọ̀ pé o ní enjoy, o máa gbá nọ́mbà tó dá lọ́wọ́ fún ẹ. Àwọn wọ́n ti ń rán àwọn fitted prison uniform, o máa farabalẹ̀ enjoy ẹ̀. Tẹ bá mọ̀ pé mo ń parọ́, ẹ pè mí lẹ́jọ́, torí àti bá dé stage pé àwọn rẹ̀ sì tẹ̀síra wa lójú. This is not a gender war. Èmi mò ń fún yín ní grace. Mo fẹ́ kọ́kọ́ kó wọlé sí normal level, kájọ wà lórí level yẹn kí tó bẹ̀rẹ̀ sí jáde fún ẹni. Kò ṣe pé mò ń fọ́ ẹni pé mò ń dárúkọ láti yọjọ́ yìí, bọ́ ibi tá a bá dé, ọmọ ẹ kò sọ pé irọ́ lè mi pa. I cannot even phantom it how the person. I want you to come out. Tó bá jẹ́ pé lóòótọ́ okó ló fi bá mọ̀ sí ẹ̀sùn, sọ pé fídíò tí wọ́n yọ 3 seconds kúrò mbẹ́ yẹn tó send sí mi yẹn o, ẹ̀yin mẹ́ta tẹ wà ń bẹ̀, it's only two of you lẹ́fà lẹ́njà, that there is no third person, and that person, mo ti fún ẹ, mi ìfẹ́ sórúkọ ẹ̀, mo ti description yẹn kan ti tó fẹ́yìn tẹ súnmọ́ Mohbad. I'm challenging spending all of you. Ẹ̀ dàrúṣà, ẹ sọ pé irọ́ ni mò ń pa. So when you are running today, you know why you are running, but má worry, ọ̀la wà ń bẹ̀. Make sure pé honour invitation yẹn. Kàn pè mí ní orúkọ tí débẹ̀, máa kúrò níbi tí mo wà, máa dé ibi tó wà. To face you is not my problem, because this is a I'm representing the public. Èmi ò mọ̀ pé bílẹ̀ ayé ṣe rí lélẹ̀. So bílẹ̀ ayé ṣe rí rè, èèyàn kan máa tàn yín. Ẹ wo bí Nigerians, you need to understand that we must place respect to some certain position in the authority. Ẹ má da, ẹ má múnú bí AIG o. So ẹ rò pé okay, AIG tó ní kó lọ bẹ̀rẹ̀ case, tó approve, tó lọ court, tó ní ẹ wọnú lé Mohbad yẹn, ẹ ṣe gbá kan, ẹ lọ gbé àdúrà yẹn wá, tádúrà àpì ẹ̀ wájú ẹ̀, tó ní ẹ lọ ṣe gbá kan, tó ní okay, go and bring the Wunmi, go and bring. Èèyàn kan máa àwa invite onítọ̀hún, àwa ló ó normal. Everybody will enjoy their fundamental rights. Kò dẹ́ ṣe kó sọ pé I am not coming. Ó lè máa tọ́ àwọn tẹ́ ń tọ́ o. Ó wo pé òkè bí akọ́kọ́ fọmọ yẹn ṣe òkè ara ọmọ òyà, a lè gbọ́ yẹn ká má lẹ̀ náà, a máa fún ẹ lórí ọ̀fẹ́, torí pé the only reason tó dẹ̀ fi sọ ni pé lọ́ọ̀yà máa sọ fún ẹ ní pé kò sí bóyá fẹ́ rí. Tó bá lọ ní Thursday, ọ̀la wọ́n lè má jarí ẹ bá sọ̀rọ̀. So Saturday, Sunday, holiday ló wà, bí ìgbà tí wọ́n lọ boarding school ni. So má ṣe o, nǹkan máa ti ṣe é bí wèrè, má dán wèrè wò.
Mo understand, àwọn náà ti àti envisage yẹn, ṣùgbọ́n lọ́la lọ́la tó bá ti appear, ẹ fi bóyá ìṣẹ̀lẹ̀ lẹ̀, ẹ kọ́ máa tàn yín, wọ́n máa bọ́ sórí kíní, ẹ máa tàn yín. Báwo lèèyàn ṣe fẹ́ fèsì gbogbo orú question yẹn tó máa lókè lọ lẹ́kọ̀ọ́ padà wá ń jọ́ kejì? Ẹkọ̀ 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 ẹsọ, ẹ jẹ́ ká sọ tọrọ pẹ̀lú ra wa. Táwọn èèyàn ti fi òyìnbó ńlá láwọn òyìnbó kábìtì, táwọn èèyàn gbé ọpọlọ kalẹ̀ ayé. Ẹ wọ̀ pé tí ìlú bá sí oúnjẹ fún yàn, oúnjẹ ládàá lálẹ́ àná yẹn pé ah, oúnjẹ àwọn ọlọ́pàá gan rí àbìtì question wọn ní ikú. Ọlọ́pàá rí question, ọlọ́pàá rí ah, báwo lẹni ṣe fẹ́ sọ àti wọ́n kọ̀ káwọ́ sókè pé fídíò mẹ́ta péré lọ nínú ẹ̀ gbẹ́dọ̀ ká question tó kọ̀, look at first evidence, look at ah, ọlọ́pàá ń pè léraléra ni lọ́ọ̀yà kọ́ bẹ́ I'm in court sa. Nígbà tó máa pè ya Mohbad lọ́wọ́, ah, ẹ wọ́n jẹ sọ lọ́wọ́ ẹ wọ́n bí Mohbad máa rí justice, a máa tún fomi ṣàwọn lọ́wọ́ torí kò ṣe pa fẹ́ parọ́ mọ́ anybody. The only reason why we're going to be scared for what we are doing now is if we at any point in time we want to fabricate or we want to lie against somebody. No. Everything that we want to pursue is what happened naturally. They are the ones trying to run away from what happened naturally. Àwọn kò ṣe pa fẹ́ recreate what happened. No, we are not recreating. We are only trying to follow what actually happened. They are the ones trying to cover it up. Gbogbo ohun tó wà ń bẹ̀ ló máa padà jáde, àti CCTV o, tinú ilé Mohbad o, àti neighbor, gbogbo ẹ̀ ló yìí bá jáde. Ẹ̀ ń ṣe exercise ni. Mo fi ọlọ́ọ̀bá búra, exercise. Ẹ̀yin ẹ má kánjú. Mo ti sọ fún yín pé justice for Mohbad case yẹn gangan ó ṣe bẹ̀rẹ̀ December 3rd, torí ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ lélẹ̀. Tá bá ti bẹ̀rẹ̀ báyìí báyìí, ẹ rí i pé gbogbo àwọn tó yẹ ká interrogate, àwọn tó yẹ ká gbá, ó lè má lọ sí gbogbo ibi tó ti kọ́kọ́ pull out lákọ́ tẹ̀lé lọ́la ọkọ yẹn pull out. Half truth is worse than a lie. Wọ́n ti tó àwọn half truth òun la kọ́ tẹ̀lé nísìn jẹ̀lẹ́ńkẹ́ ni ó ní àwọn key ones tá a máa kọ́kọ́ lẹ́yìn kọ̀ọ̀kan, torí a máa need a whole day fún èèyàn kọ̀ọ̀kan. Àfẹ́ amúlùmálà a whole day tá à ń try láti lò fún àdúrà ní bàbá oní CCTV neighbor yẹn tó wọlé sáà yẹn kò tẹ̀ jẹ́ kó AIG kọ́ nìkan yẹn ti máa kọ́ lọ ná. Eléyìí ni major one first. Àlàyé náà sáré bọ́ta, mo ní no problem, ẹ má worry, gbogbo ìta sáré script ta kọ yẹn, ẹ má worry, àbọ̀ abánitọ̀dọ̀ sí yẹn. So ẹ má máa tẹ̀lé gbogbo oye. I get saying. So what you need to understand is that the rule of law is sacrosanct and all of us must obey the law. You must cooperate with police investigation. I'm not coming back to not normal pep talk that should follow a human rights organization like us. When police invite you, or when police are giving you lawful order to arrest you, you are duty bound to still obey. Kò sófin tó sọ pé you are bigger than the law, that if police, you don't know why they are inviting you. You don't even know. That police invite you does not mean that they will detain you. That police invite you does not mean they're going to be judged, they're going to be judging you. No. But there is nobody, no matter how highly placed, that will tell you if police invite you, don't honor. Ẹni tó bá sọ pé tọ́lọ́pàá bá pè ẹ́, má dá wọn lóhùn, ẹni yẹn òun gangan ní ọ̀tá ẹ̀, because the moment you start running, you are giving the police another cue and cute angle, in fact guilty angle, that if you are not guilty, you are not supposed to be running. After all, we didn't come to arrest you, we sent you an invitation. Especially when you have an idea of why they are inviting you. That way you have ample opportunity to prepare yourself. In an event that you don't even know why they are inviting you, you are still duty bound to honor. But the moment you give first excuse, they will accept it under the law. Police can accept it. Okay, oh, but wọ́n kọ́ ló máa fún wọn ní date tiẹ̀. Wọ́n á béèrè, "Why didn't you come?" If you don't, if you give them a good excuse, tó bá rí evidence, tó bá invite yàn sí, They sent you an invitation, come on Tuesday, and then probably peradventure that person run into an accident. Orí ẹ̀ kan ti ya, ọ̀rọ̀ apá ti kán, ó ti ní POP gbogbo bíi tó bá send ẹ pé mo ṣe wà ń sìn, mo ṣẹ̀ṣẹ̀ ṣe operation, mo l'accident lánàá yẹn, ọ̀dẹ̀ tí hang ẹsẹ̀ mi, ẹ bá mi send ẹ lawyer, send it to the IPO. IPO will look at it. Ah, this person has an accident. Okay, with the person being there, kò ní affect investigation. Police might choose to come to where you are and say, because this investigation is very important, we understand that you had an accident, but you are still alive, you can talk. Where are you? Tí o bá ti jìnnà jù, police will travel down there instead of you coming to do their job. But in an event that you don't prove it to them, you say, "I am not feeling well," or "I have an exam to do on the day you said I should come," or there is an emergency, family emergency, or like the one Wunmi gave up. She said the son is not feeling well. What possible now? The normal person will say irọ́ ni, but the law says you must believe it that ara ọmọ yẹn ò yá tòótọ́. Then you ask, okay, we are giving you another date, come tomorrow. If the child is not feeling well, if it's not a serious one, find somebody. You are not the one treating the child. You are only standing there to look after the stay with the child, bring come to us. If not, we'll come for you. I get what I'm saying? So whatever the case may be, trust me guys, lábẹ́ bó ti lè wù kórí, mo sì sọ pé tí kò bá ti lọ lọ́la, Saturday or Sunday, I will attend all those borders. Ọlọ́run á fún mi ní orí ọ̀fẹ́ àti agbára. I will attend those borders and I will do make sure I speak with them. Èèyàn bá ẹ bá ó ní ẹ pé báyìí báyìí, because as tomorrow morning, by the special grace of God, n tó bá máa gbà lára fún, the police must go to court and obtain a warrant, nítorí pé ó ti ń jọ pé ọmọ ọmọ oró lè fẹ́ yá dànù. This is homicide case. This is no time to give chance for anybody to yá dànù. So bóyá wọ́n ti yá dànù àbọ̀n fẹ́ yá dànù, they must effect and ensure that warrant so that they can pick this person anywhere, torí àmọ́ bí ta máa ti rí báyìí, àmọ́ lé ẹ̀, ah, we don't know where she lives. Ọgbà ọlọ́dọ̀ Ìyábọ̀ ló ń gbé, Ìyábọ̀ ti travel, ìyẹn máa nílé òun ti wà lock and key, so gbogbo ẹ̀ wọ́n ti ṣe gbogbo level jọra wọn pọ̀, kò sí lé. So òun gbọ́ ti rí, á ti rí call wọn. I'm sure she must have seen their call. So she's in Tanzania already. Ẹ kò sí wàhálà, Tanzania ló kéré jù. Mélòó mélòó ni Tanzania bẹ́ẹ̀ yẹn? Kókó bẹ̀ ni pé at the end of the day, I get what I'm saying, we don't know where she is at the moment. So lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ ń ṣe exercise ní sẹ́ẹ̀ àtijọ́ tó ti mọ̀ pàdúrà ti lọ yẹn lọ́ti gbòòṣe, wọ́n ti ń ṣètò, wọ́n ti mọ̀ pé next roll call ni, wọ́n ti mọ ẹni tó kàn. Bọ̀ ẹ má worry, bẹ́ẹ̀ ṣe lé ẹsán lórí yẹn. Wọ́bìlì whisky èmi tẹ́ ń wò yìí, olóòráyè òun lẹ́ ń wò yìí. When I am fighting for truth and justice, kò kí ń rẹ́ mi, kò kí ń sú mi, àjọ máa nà tán bí owó. I get what I'm saying? Ibikíbi tó bá wù kẹ́ wà, wherever you are hiding, mo fi Ọlọ́run bàbúrà, tó bá ṣọ́ra, you become a fugitive. Ọwọ́ dẹ̀ ṣe máa tẹ̀. You are only going to buy time, torí kò sí no more hiding place. Kò sálágbára kankan ló ń ṣe kinní kan, àwọn kinní kan ló wà mẹ́. All of you, fafafa foul, fafafa foul. Àníṣe fúnra rẹ̀ ló máa sọ. Ẹnì kẹta yẹn tẹ́jọ́ wàá nu fídíò tó ń yọ 3 seconds yẹn, ó máa sọ. You tell the police. Kò ṣe pé wọn mọ̀, fúnra ẹ̀ ló máa sọ. You will tell them confidently yourself. Any attempt to say o fẹ́ parọ́, you are making a mistake. By now, kẹ́ máa gbọ́, ìyá Mohbad, ẹ sọ fún ìyàwó yìí ni ẹnì kẹta tó wà nùbẹ̀ yẹn, and that third person, that person's name never never even came up at all in the course of the àtẹni tó sọ lórí social media o, àtẹni tó ti lọ fún lẹ́yìn o, àtẹ kò sí, kò sọ ọ̀sán. So how the person got into the house that day, what the person did, ìwọ Wùnmí náà ló máa sọ fún rẹ̀. I know, yes, you are angry. Oh, they took him. Ikú tó yẹ kí Mohbad kú, òun ni ikú tó yẹ kí Liam kú. So why would they want to buy Mohbad? Is it that it was it that was that the condition given to you that tó o bá ti lè yanjú Mohbad, ọmọ ẹ la máa fi di? At the end of the day, ó wò pé Mohbad Ọmọ, I don't want to pàdánù ọmọ ìwọ má yá dànù o. Kí ẹ̀ ń pa, o kí ẹ̀ ń pa ìyá Mohbad, o kí ẹ̀ ń pa bàbá Mohbad. Ó tẹ̀ pé ìyá gan fúnra ẹ̀ gan, òun gan fẹ́ rán ọmọ ẹ̀ pa. Ìyá gan ṣe bálabàla. Ọlọ́run wà lórí òkè, wọ́n fọ̀rọ̀ mi sádùúrà báyìí. Àwọn ọmọ ìfẹ́ rí, but we dey, we gather dey. Ẹ fọkànbalẹ̀, ẹ má worry. So mo ti gbé yín débẹ̀ yẹn o, kẹ́ lè mọ bóyá ń lọ o. I've just told you guys the truth. Ó lè má ti yẹ yín bọ̀rọ̀. The reason why I'm taking my time, mo ń sún ẹnu kò, because mi ì fẹ́ kó jẹ́ pé òun fúnra ẹ̀ ló máa ṣe kí ni, but ó ti mọ̀ pé àṣírí ti tú. That's the honest truth. Àṣírí ti tú. So bóyá AIG tó mọ ilé ló máa wá invite ẹ tó máa lóò dá lóhùn, àbí táwọn kan máa ní kó má dá lóhùn. Ó tiẹ̀ dá. Ó yẹ kẹ́ sọ pé àyọ̀mí yẹn parọ́ ẹni. Ó yẹ tiẹ̀ lọ kóòtù. Mo ti sọ ilé ìsìn lọ, àwọn lọ́ọ̀yà tí sùtù wọn kóòdù yẹn, ó yẹ kẹ́ ti kẹ́ lọ charge mi sí court pé gbogbo eléyìí tí mo tiẹ̀ sọ àdúgbò, ẹ charge mi sí court kí tiẹ̀ kọ̀ rí fíìmù yín wò lẹ́ẹ̀kan. Mo fẹ́ rí fíìmù yín kàtẹ́jọ́. Mo ní kẹ́ involve mi ibi tó lápẹ̀rẹ̀. Ẹ kọ̀ wọ́ mi wọlé kàtẹ́jọ́ face ara wa. Ẹ jọ mú mi jọ torí ọlọ́dà. Mo ti sọ̀rọ̀ tí ò yẹ kí sọ. Lọ́ọ̀yà ẹ wú mi, ẹ gbé mi sí court kájọ pàdé báyìí. Ṣé mo ti sọ̀rọ̀ tí ò yẹ kí sọ? Mo ti parọ́ mọ́ ẹ náà. I've lied against you. Sue me to court. Ẹni ẹ bá mi dáwó fún náà kó gbé mi lọ kóòtù. Mi ò fẹ́ kẹ́ máa bá mi sọ̀rọ̀ lórí social media. Mo fẹ́ ká mọ ríra wa sójú kalẹ̀, mo máa yẹ máa wára wa sọ̀rọ̀ àbá lè béèrè case file. Ẹ gbogbo oníkálukú àdásẹ̀síra wa. Ẹ wá wòye mò ń parọ́ àbí mi ì parọ́. Mi ò fẹ́ wo wèrè tẹ́ ń ṣe lórí social media yẹn. Kí ẹ máa ju blow lórí social media, ṣó ń kọ́ra wọn ni? O lè ju blow, o lè ju punch, o lè ju legal punch lórí social media kó kọ́ anybody. So aláti ra physically. And ẹni kẹta yẹn, ẹni yẹn wọ fún rẹ. And if what the person did was in your face, ask yourself, ṣó jẹ ó jẹ̀bùn prison àbó jẹ̀bùn prison, and you kept quiet over a year? Ṣé yẹn ọlọ́mọ jẹ́ kéèyàn ṣíyàwó fẹ́? Àwọn kọ́tà kan tìbọ̀ anywhere káàkiri gan kọ́ lọ́ọ́ máa ṣọ́ wa. Gbogbo àwọn ọmọ téèyàn kọ́ lọ́ọ́ ń ṣe kiri pẹ̀lú kéèyàn bá àkóbá àdábọ̀ ọlọ́mọ yẹn kéèyàn rí olú ẹ̀kọ́ ìyẹn náà tó bá pèsè akọ̀sáré máa le. Tó bá ti rọ́mú báyìí, ó bàbá lé sàlẹ̀, kò ní béèrè pé à aláyé ṣé kí n gbéra. Ó ti rí ọmọ tó kọ̀ kó ọyàn síta báyìí, àbí wàá ti máa sáré máa dìde. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń kírètì àwọn èèyàn, ẹ̀yin gan bàbá àbá ìpera wa lẹ́jọ́. Angel, when we get to heaven, we have case to answer. You cannot create, okay, I will see something, I don't know whether this thing I want to go for it. You are already standing up down, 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 and the next thing they will say you lose control. Ẹ̀yin ọkọ̀ máa lọ kọlu ẹni tí yóò kó kọlu. The next thing wàá gbọ́ ọmọ bí ẹ̀dá ìgbà tó ń ṣe o mọ̀ mà ti lóyún olú ẹ ti rọ́ọ̀lù nìyẹn. Ó di bàbá baby. Wọ́n máa béèrè, ta ni bàbá baby, ta ni bàbá baby? Ẹ wò báwo láńgẹ́lì gan, ìmọ̀ láńgẹ́lì ti irú inspiration yẹn. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Àwọn áńgẹ́lì gan ẹ̀ ń ṣèṣekúṣe. Áńgẹ́lì ẹ̀yin gan kéèyàn fura sọ̀rọ̀ yín. Kí lẹ rò ní gbogbo yẹn lọ́rùn ọ̀run lẹ́wà? Áńgẹ́lì wà lọ́rùn ẹ̀dẹ̀ ronú pé kókó máa le. Ah, kí ni ẹjọ́ kí lẹ rò débẹ̀ táyà áńgẹ́lì fi rò dábìsí pé ẹ̀ ń ṣèṣekúṣe lọ́rùn? Ẹ̀yin náà lẹ rò pé kéèyàn máa wet. Ẹ̀yin náà lẹ rò pé kéèyàn, ẹ̀yin lẹ create pé ok, create èèyàn kó máa squat. Kí ni gbogbo level yẹn? Kọ́sí gbogbo kí ni tẹ dálẹ̀ sí yọ̀ lára sí, ó kó bá ẹlòmíì. Ó ní wo èèyàn ní bóyá kéèyàn ti bá bẹ̀rẹ̀ sí dáfá kó tó bẹ̀rẹ̀ sí fẹ́ anybody. Kéèyàn wá mọ̀ pé ẹni tó ń fẹ́ gan, because ẹ kò béèrè wò, ẹ jẹ́ ká wò wò ẹni tó búṣẹ́ yẹn lẹ̀. Ohun tí mo mọ̀ tó ṣúọ̀ jù, there is one third person, one third person. Nobody had the name of that person. Gogo tó gbé yín látijọ́ yìí nìyẹn. And don't forget that that time tí case ṣẹlẹ̀, there was nowhere Damola was, Damola Ayinde Habib, there was nowhere he was interrogated or investigated. That is the reason why tí ẹlẹ́dàá Mohbad fi mú ó mú lẹ́sìn ni. He was part of those that carried Mohbad's body. Mo ń bọ̀, jẹ́ kí n bá yín play ẹ̀ kẹ́ gbọ́ list àwọn tí wọ́n interrogate. Ẹ má travel o.
Mo fẹ́ play. Come and hear the list of names of those people that police interrogated them. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ list àwọn tó gbé Mohbad lọ, wọ́n gbé lọ hospital. Ẹ máa gbọ́ o.
Immediately, the ceftriaxone injection was administered. Ms. Feyisayo confirmed that Mohbad started vomiting, while goose pimples appeared on his face and all over his body. At this point, it dawned on Ms. Feyisayo that Mohbad was reacting to the administered medications. She consequently ran out to procure hydro and Nizafene infusion. While at the pharmacy in the locality, she got a call that Mohbad has started convulsing. Eventually, Cynthia Omoduni Adebanjo, Aduragbemi Shedrack Aloba, Olanrewaju Idris Adedoja, Ayinde Habib Idowu Daramola, Aderinto Fawaz, and Miss Feyisayo rushed him to the hospital in the vehicle of Engineer Chinaka Jesse, their neighbor. Unfortunately, he was pronounced dead on arrival at Kurabet Hospital.
Ṣé ti gbọ́ orúkọ àwọn tí? Did you hear the names of those that took Mohbad to the hospital? Were you able to hear the names of those that took him, or I should play it again? Then I will now play to you the names of those that police said they interrogated. I realize pé Habib Ayinde Damola was not part of them. That is another thing. But because God works in a way we don't understand, Mohbad spirit is now fighting for himself. Ó kọ́kọ́ kó sínú àdúrà pé, "You are my blood. I don't care whatever you have in consonance or in oath with these people. What we share together is bigger than what you share with them. Go and speak the truth to Yomi Fabiyi." Let me play to you so that ẹ gbọ́ dáadáa o. Màá play orúkọ gbogbo àwọn tí wọ́n sọ pé investigation àwọn táwọn interrogate. Listen again.
Immediately, the ceftriaxone injection was administered. Ms. Feyisayo confirmed that Mohbad started vomiting, while goose pimples appeared on his face and all over his body. At this point, it dawned on Ms. Feyisayo that Mohbad was reacting to the administered medications. She consequently ran out to procure hydro and Nizafene infusion. While at the pharmacy in the locality, she got a call that Mohbad has started convulsing. Eventually, Cynthia Omoduni Adebanjo, Aduragbemi Shedrack Aloba, Olanrewaju Idris Adedoja, Ayinde Habib Idowu Daramola, Aderinto Fawaz, and Miss Feyisayo rushed him to the hospital in the vehicle of Engineer China.
Did you pick the names or do I take it back? Ṣé ti gbọ́ orúkọ yẹn? Let me take it back a bit so that you can hear the names. Please pay attention. He's the number fourth person.
Aloba, Olanrewaju Idris, Charlie Cynthia Omoduni Adebanjo, Aduragbemi Shedrack Aloba, Olanrewaju.
It's not very clear.
She got a call that Mohbad
Okay, hold on. Hold on, guys. Ẹ jẹ́ n wo eléyìí kí n bá yín. This one should be better. Let me see.
Was said to be tipsy and hyperactive, became infuriated, and as he attempted to come down to clear the road, Ibrahim, his friend, prevailed on him not to do so for his personal safety. Who noticed the increasing pains further insisted that he must go to the hospital for treatment. Mohbad still resisted and opted to call his personal nurse, identified as Nurse Fumi, who unfortunately was not available.
At this point, Ayobami Sadiq Spending offered to call his own nurse to attend to Mohbad. That nurse turned out to be the auxiliary nurse, Miss Feyisayo Ogedengbe, a suggestion that Mohbad consented to. When Miss Feyisayo was contacted at about 14:30 hours on Monday, 11 September 2023, she was unavailable but promised to come the following day, being Tuesday, 12 September 2023. Ahead of her arrival, she requested that a picture of the swollen hand stroke injury area be videoed and snapped and sent to her for assessment to guide on the medication to come along with. This was eventually done. At about 14:35 hours on 12 September 2023, Ms.
Listen.
Feyisayo eventually arrived armed with one pack of ceftriaxone injection, one vial paracetamol injection, tetanus toxin injection, one vial procaine penicillin injection, seven ampoules of IM diclofenac, tincture iodine, several needles and syringes. Ms. Feyisayo administered the tetanus toxin on the arm of Mohbad and gave both the paracetamol and ceftriaxone injection intravenously. Immediately the ceftriaxone injection was administered, Ms. Feyisayo confirmed that Mohbad started vomiting while goose pimples appeared on his face and all over his body.
Yeah, listen.
At this point, it dawned on Ms. Feyisayo that Mohbad was reacting to the administered medications. She consequently ran out to procure hydro and nizafene infusion. While at the pharmacy in the locality, she got a call that Mohbad has started convulsing. Eventually, Cynthia Omoduni Adebanjo, Aduragbemi Shedrack Aloba, Olanrewaju Idris Adedoja, Ayinde Habib Idowu Daramola, Aderinto Fawaz, and Miss Feyisayo rushed him to the hospital in the vehicle of Engineer Chinaka Jesse, their neighbor. Unfortunately, he was pronounced dead on arrival at Kurabet Hospital.
Did you get the names now? It was number four. Now I'll take you back to kẹwàá wo àwọn tí wọ́n interrogate, tí wọ́n ní investigation àwọn traverse on. Let me see if it's there.
Crime scene visits. Detectives have also visited the residence of the deceased at Lekki.
Listen down. Ẹ wá wo- Ẹ listen.
The intention was to review the CCTV footage.
Before I even let you to listen to this, after all this happened, wọ́n kó injection wá, wọ́n ṣe kinní kan, wọ́n Mohbad passed away, they took Mohbad's body, they went to bury it in Ikorodu. The public made noise, police came in and they start investigation. The koko of the matter is, police confirmed that they recovered the syringe. That crime scene was not cordoned. Ẹ jọ, ta ló kó syringe yẹn? Ta ló lọ tọ́jú ẹ̀? Ta ló padà kó fọlọ́pàá? Ńbo ló kó sí? So they know they should keep the syringe, but they allow the nurse to go. Ẹ má worry. Ẹ máa gbọ́ sí o.
Was to review the CCTV footage in the house. Unfortunately, the CCTV was out of order. It's not been functional even before this incident.
Out of order, not that it was not installed. Out of order. Listen carefully. I'll take it back. Out of order, but they did not, we don't know when it became out of order. Ẹgbọ́n òyìnbó yẹn, police were able to gather out of order. Kò ṣe pé it was not installed, kò ṣe pé it was not working before. But Wunmi will tell us, when did the CCTV stopped working and who installed the CCTV? Come and tell us. Èyí tó wá ti tó ti save tẹ́lẹ̀. Wunmi shared the same iCloud with Mohbad. It is undeniable. We have the voice. They both said yes, they both shared. She said, "I have my own stuff there too."
Ìwọ̀nba tí iCloud tẹjọ́ ṣe ẹ̀ tí CCTV yẹn ti mú àlàáfẹ́ rí, àní afẹ́ rí, àìmárì yẹn, ẹni tó máa sọ pé àní rí ẹni yẹn gbọ́pọ̀lẹ́ tó pa Mohbad tájọ́ máa fèsì ẹ̀, àfi kẹ́ máa dúró lórí social media. But ẹni yẹn tó bá ti bọ́ síta physically, àní a máa sún wèrè, a máa bù so papọ̀, ẹjọ́ wà ń di ẹ̀ ni. Ẹ fẹ́ rí kíni? Kí ló wà nù pé kò wá iCloud tí wàá ti èèyàn ti jọ ṣẹ̀ papọ̀? Àní a máa rí CCTV tá a máa dára sí. Ẹ gbọ́ fíìmù.
However, the visit led to the recovery of remnants of drugs and injections and other test kits administered by the auxiliary nurse, including one tetanus toxoid injection, three used syringes, two used syringes filled with suspected medicine contents, one packet of ceftriaxone solution,
Gbogbo ẹ̀ lọ́lọ́pàá padà bá ń bẹ̀, wọ́n kó lẹ́nu wọn.
procaine penicillin injection, empty broken pack of diclofenac, Diclofenac injection, paracetamol diluted with water, water for injection, six hand gloves, one bandage, one plaster, and one iodine solution.
Power tap. Ẹ power tap, wọ́n ti ń gbégbé púpọ̀ yẹn wá.
Also separately recovered is the mobile phone of the deceased. All have been registered as exhibits.
Mobile phone. Kí ló pé? Mobile phone, not phones. That means they only took one. Ẹ máa wò lọ.
We also visited, the investigation team also visited Kuramed Hospital, Perez Hospital, Chandelier Nightclub, VI, which represents one of the scenes where the deceased in the viral video was assaulted at the Elegushi Beach also. Medical opinion. In addition, as part of investigative efforts that are aimed at obtaining expert opinion in the likely cause of death of Mohbad through a professional review of the actions of auxiliary nurse Feyisayo Ogedengbe, the principal suspect. On 26 September 2023, a team of medical doctors, pharmacists, and nurses drawn from the Pharmacists Council of Nigeria directed at addressing two fundamental questions.
Ẹ jẹ́ kẹ́ gbọ́ list yẹn. Ẹ yẹ mi lọ síbi list.
Firstly, what are the immediate chain of events that the following action? The musician
I will give you the list. Màá ṣe, màá crop ẹ̀ jáde. I'll play it for you probably today or tomorrow so that you can hear those that were interrogated and you realize that this Damola was never, never interrogated. But as God will have it, as God will have it, ẹ jọ, ṣé interrogation ò ní ju wọ́n tún fẹ́ ṣe, kò fẹ́ gba interrogation fúnra rẹ̀ ló submit ara ẹ̀ pé òkè èmi ni mò ń bá Yomi sọ̀rọ̀. He wanted to take the fall. They thought it's going to be a walkover to them. Ẹ má gbàgbé pé when they started their Ogombo story, they were thinking by now, by that time, Yomi Fabiyi will be in police cell. Wọn ò tí ì mọ mẹ̀mẹ̀, wọn ò mọ futẹ̀. You will see that their double agents will come up with narrative, will be telling you, "Ah, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ tó tọ́, Yomi Fabiyi yẹn wọ́n máa gbé tádùrà tí ò bá sùn Yomi." Ẹ wò láti ìgbà yẹn dì sí ṣàdúrà ò tí ì rí mi sùn. Ẹ máa jókòó sórí social media, àwọn ọmọ tí ò tó yín lọ́jọ́ orí, ẹlòmíín tẹ̀mọ̀ bóyá ó ti ní mental problem tó ń fi social media gbéra, a máa kó yín jọ. Ẹ̀yin dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ tẹ́bí, a máa tàn yín. Kíyàn máa sọ fún mi nírú case tó clear báyìí tí mò ń ṣe pẹ̀lú inú kan, kọ́ máa nírú àdúrà ẹ nírú case báyìí, ẹni tó yẹ kó bọ́ sí kọ̀rọ̀ kó máa bẹ̀ mí, ẹ̀gbọ́n n tẹ̀ ṣe, you are fighting for my brother, my own blood, my own flesh and blood. You didn't lie against me, Uncle Yomi. You didn't steal my phone. Uncle Yomi, you did not hack into my TikTok. Uncle Yomi, it was my original TikTok. Uncle Yomi, that video, I saw it before now. I am meant to even speak out. Uncle Yomi, that phone, it's my phone. You are right. The only thing is, I know it will be difficult for you to believe I am not the one, but please, help wo lẹ lè ṣe. Ẹ wá ń rò pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, Àwa charge you. I don't know what they take me for. I don't even understand. And they able. Ẹyọ 25 years kúrò ní age irú gẹ̀ yẹn. Kẹwàá wo tí mo ti ń lórúkọ, kẹwàá wo yọ 25 kúrò ní age ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí wà nù ayé tí mo ti miss wọn àwọn àgbà wo tí star ti ń rùn lára mi. Kó wá wò sùsù kó nírú àdúrà ọmọ 22 years náà ti bí tí mo ti ń dábí ẹdun, tí mo ti ń rọ̀ bí ọ̀wẹ̀. Màá wá wò at this stage ohun tí mi ò ṣe kà. No evil, I didn't commit any evil. The only thing I am doing is that Mohbad sọ pé, "Ẹ̀gbọ́n, I go use your body fight for my justice, but don't worry, I will push my brother, he will speak the truth. I just need you allow me to use your body to the fight on. Anybody that try to mess up, I will deal with them." Ẹ wá wò sùsù, ìyá tó wá bí Mohbad yẹn is now fighting me, say now that I deliberately did not push that Adura should be detained. As we speak, I am still fighting that Adura should be protected and nothing should happen to him. Because at the end of the day, the only thing I want you to do is, Adura, if you tó o bá ti join wọn láti pa Mohbad, that truth pé o ní dé station and you will not be processed. You were not processed the first time. I investigated, I went to Panti, I did everything. You were not processed. Kò jọ mo fọlọ́ bàbúrà, you will be processed this time. It is the law. Àfi tí a bẹ fẹ́, except you don't want this country to get better, because Mohbad's case is a global national case. The world is watching us. Some few people think they can just mess up with the law and the constitution of a country, particularly on a serious case like this that people are interested in. How do you want the government to flourish? Somebody who is sick upstairs will not tell you, in spite of me coming clean. No, I didn't even plan anything. Me, oh, okay, let me go and pick Adura's phone and they even lied. They said I was the one that asked somebody to go, which is not even true. Why would I go to that extreme in my life? It came natural. And Mohbad says, "Ẹ̀gbọ́n, ẹ máa tẹ mi máa tẹ ṣọkọlẹ̀." Mo fi Ọlọ́run bá búra, ẹ lọ kọ́ pé mo sọ tí Wùmí ò bá dé ibẹ̀ yẹn, tí ò bá dé zone 2 yẹn, ẹ pè mí ní àfi tó bá sá lọ pátápátá. Ẹ lọ sọ pé mo sọ, ẹ tó bá fẹ́ ta tẹ́tẹ́ yẹn kó ta. Pé wọn tí ò bá lọ fún rẹ̀, mo fi Ọlọ́run bá búra, máa gbé àárọ̀ ọ̀la. My NGO will pressure the police and they will make sure a warrant of arrest is issued. Lọ́la yẹn kó pe lọ́ọ̀yà ìbọ́ta, and that means anywhere they find her, they will pick her up. Tí yẹn bá ti jáde, tí mi bá ti lọ sí gbogbo border lọ pariwo pé warrant of arrest ti wá o, kẹ́ pè mí lọ́mọ àlè. Tó bá ti di ọ̀la, I will personally ask the lawyer to go to the police. They will go to court tomorrow. They will meet the judge in chamber and a warrant of arrest will be issued. Ṣẹlẹ̀ ìyá wèrè, you cannot be running for a serious case like this. Ìwọ tó wà bẹ́ẹ̀ lẹ́yìn ọdún kan, àwájọ́ dẹ̀ ni àwa jẹ́ mùmú nílùú tí ọlọ́ba tó níjòyè. Ẹ wá wọnú ilé ẹrú yàn pa ẹni ẹlẹ́ni tó ní talent, ọmọ ọlọ́mọ tó ń kọrin. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ yìí? Sọ ọmọ mi ò lè ṣẹ̀. My own son cannot offend somebody in Nigeria tí ó pààyàn. Ẹ wá wọlé ẹ̀ṣẹ̀ lọ́rùn káwa máa wò yín torí ẹ̀yin lè máa kọ́ mọ̀yàn. Ẹ sọ ní tẹ́mọ̀ kí n tiẹ̀ kọ́ mọ̀. Tell me who you know. Ẹ sọ ní tẹ́mọ̀, ẹ kàn sọ ní tẹ́mọ̀ rádaràda tẹ́ ń ṣe bálabàla.
Introducing Flexi A Product that helps you access funds wherever and when.
Ọ̀la ló kù. Ọlọ́run á jí wa re. Ọ̀la yẹn láàárọ̀ kùtùkùtù, wọ́n máa kọ́ sáré kọ́ lọ, wọ́n máa issue ẹ̀ fún. Ó dá ò ní time mọ́. This is a serious case. They know it is dangerous. If this person have a miss with this level, she might ọmọ kan sì kò sí ní tó jọmọ́. Tọmọ ẹ bá yàgbé yín gbé ẹ, wọ́n kọ́ ló fẹ́ tọ́jú ẹ̀, wọ́n kọ́ ni doctor fún un tó ṣe yẹn, kò sí ní tó jọ́sẹ̀. Ẹjẹ́ àti ẹ̀kọ́ own àwọn alájọ nílùú náà á lè máa ṣe bí we own this country together. Kí ni ẹ kí lè bá wa kù? Tó bá fi di Saturday, Sunday, tí mi tó bá ti di ọ̀la, tó bá fi di 10 o'clock, tí ò bá ti dé zone 2, tó bá di Saturday, Sunday, tí mi bá lọ sí border Kútọ́nù, border Ìdíròkò airport, national international airport, kí n lọ pariwo sí gbogbo everybody jẹ́ àwọn ọmọ yẹn fẹ́ jáde kúrò Nàìjíríà. Ẹ̀yin ẹ jẹ́ kó lọ wò, ẹ jẹ́ ká tiẹ̀ kọ̀ gbọ́ kó lọ.
Lẹ́yìn tá a ti pariwo síta pé ẹ mú ẹ bù wọ́n sọ, ẹ jẹ́ kó sá kúrò Nàìjíríà káriwo kẹwàá mú mi pé mo commit offence lọ́la. Bóyá àwọn ló ní Nàìjíríà o, bóyá àwọn apààyàn ló ní Nàìjíríà o, ẹ jẹ́ àjọba wò bọ̀. Ẹ máa pa anybody tó bá sún yín torí àmúṣekere, àfi pákéjì sí àwọn òpè ká máa lẹ̀ fún yín. Ẹ rò pé àwa wà lẹ́fọ̀ àwọn tó máa ṣe pèrè fún. Tó bá tí bá ti lọ bẹ̀ kí gbogbo bọ́dà yẹn, ẹ máa expect mi bẹ̀. Tí bá ti débẹ̀ kẹ́ bùbí so lọ́gbàbẹ̀ kọjá, ó mọ̀ pé olówó ọkùnrin lọ́wọ́ jumper kó bẹ̀rẹ̀ sí raise bọ́ọ̀lù ń bọ́dà, kò ní kọjá kó kọjá, lọ́gbàbẹ̀ kọjá. Àfi tó wáyé kò ti sá lọ o, bọ̀ tí ó bá ti sá lọ tó ìwà Nàìjíríà yìí máa wo fíìmù bọ̀. Torí àwọn àgọ́ àwọn ọmọ bíi tí kú Mohbad ti wá ṣèbí torí àkọ́ follow òfin ni. We are only following the law. Ẹ sọ̀rọ̀ ẹ̀ bọ́dẹ̀ làwa. Ẹ bá ṣiṣẹ́, ẹ̀yin ọlọ́pàá, ẹ bá ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ẹ wọn náà ní gómìnà ní gbogbo ẹ̀, ẹ dẹ̀ sọ gbogbo ẹ̀ ní kíní. Kí mo ń ṣe fíìmù sí, mo ń ṣe ibà ibà ìbàbá ìbà fáwọn tó láyé. Kí n kọ fíìmù lẹ̀, kí n kọ bẹ̀ tọ́ mi lẹ̀, kẹ́kọ̀ọ́ pa mí, kí n má jèrè iṣẹ́ mi. Àbí torí ẹ̀kọ́ lóun ló bí òun, òun lòun fẹ́ ọ̀kan ẹ kọ́ ẹ wá yanjú èmi dànù. Ẹ wá sílẹ̀kùn fólè, ẹ sílẹ̀kùn wá pa mí sínú ilé. Ẹ máa wò bọ̀. Tó bá máa fi di 10 lọ́la tí màá ti gbọ́, wàá rí fíìmù. Àjọ ní kóòtù bó ṣe wà yẹn. Kóòtù yẹn is the hope for the last common man. Ohun tó ṣùọ̀jù ni pé ẹni tó pa èèyàn àbí tó ní tó lẹ́bọ lẹ́rù ó lè lẹ́nu ní kóòtù. The public, the NGO, they get out for you pass anything. Ní kóòtù gan lẹ́nu ju ọlọ́pàá lọ́bẹ̀ àjọ máa fàájà. Past 10 wọ́n bẹ̀rẹ̀ sí kíyàn kiri nínú zone 2 bí onínáwó. Ẹ wọ́n tọ́ra yín tẹ bá mọ̀ pé mi ẹ gbé ẹ̀yin tẹ bá ń tẹ̀lé, tẹ bá sọ pé ó ní power ṣẹ̀bẹ̀ ní àwọn èèyàn wà lẹ́yìn ẹ̀. Ẹ kàn fi àdírẹ́sì ilé ẹ̀dọ́ mi wò, ọkẹ́ fi ẹ kàn fi dán mi wò pé Yomi àtẹ̀fẹ́ wò ya ó tiẹ̀ máa ń lẹ́nu. Ẹ kàn fi bá mi ṣeré wò lálẹ́, ẹ bá mi fi ṣeré wò ní alẹ́ yìí. Ẹ kàn send ẹ díẹ̀ wípé Yomi akọ̀fẹ́ wò pé you are making mouth, this is where I live. Ọmọ yìí kàn fi bá mi ṣeré, ọmọ ilẹ̀ fi bá mi ṣeré wò wípé àní ẹ àwọn tó jù yín lọ, tó ju AIG lọ, wọ́n ti ní mi gbọ́dọ̀ dá AIG lóhùn tí àbá tó o bá mọ bó ṣe lọ lálẹ́. Ẹ kàn fi bá mi ṣeré wò DM pé she has not done anything wrong. Mr. Yomi, you are just shouting. This is where she is. Ibi tó ti ń ta arun òkú rèé. Ó yá jù sáwà. Kàn fi bá mi ṣeré wò, just send it. Kàn send ẹ̀ sí mi wò. Bóyá ẹ̀ ní gbọ́ fíìmù breaking news ẹ̀ rí ẹ máa ya sóni ìsọmọ abọ́ọ̀dì ń ṣeré bí ẹni tó wà wájú embassy nínú wájú America embassy tó fẹ́ gba visa tó ti ní congratulations tí sódẹ̀ bọ́ǹdì ẹ̀ tí ẹ bá ẹnìyẹn. Ìgbà yẹn lọ́wọ́ kọ́ lọ́wọ́ òkọlà pọ̀ ó ní làbẹ́kúta àbí lájẹ̀bú ọ̀rọ̀ eré làwọn ilẹ̀ bá ń ṣe.
Mọ́lẹ̀.
It's not about one person. It's for the collective benefit of all of us. Then, if it is all of us that will benefit, why should I sit back at home? Why should I act like it doesn't concern me? Because you want to enjoy your freedom as a young person, as a young adult, as a teenager, as an adolescent. You want to make decisions. You want to, like, okay, if you want to leave your boyfriend's house and say, you know what, I want to leave out now, and not that he will guard and then strangle. I say, Mumbe sort of, then they start doing a sort of abracadabra. That is what we are saying. You need to rise up and understand that it is time for you to know that this country belongs to you and you must play a part. Don't think the governor will be the only one working here and there and then they will deliver the mandate for you. No, you must play a part. Nobody's going to live here forever. But you must play a part now and make life better or a little bit better so that the next generation can take it from where we stopped. That is what we're saying. That is why I am giving back. I am saying I want to give back. Public gave me the voice. They gave me the face. They gave me the fame. Mo ò gbọ́dọ̀ kò dìgbà tí n bá darúgbó tán àbí tó bá rẹ̀ mí tí mi ò lè gbára mọ́. Before I say, what can I do to give back to the society? Mohbad is voiceless. He cannot say thank you. He cannot even say, I want justice. But we should give him that voice. We should stand up and say, whoever is involved should know that whatever it is that is your excuse for taking his life, It is unacceptable. It is evil. It is criminally laced, and you must pay according to the law. And there is no police, no court, no government official will say what we are asking for is unacceptable, is illegitimate. We cannot assume a 26-year-old or 24-year-old and then we will return him back with lies.